Tí onípọn mi. Ọ̀pọ̀ ni yóò pọn mi tí ò ní gbómi délé. Ọ̀pọ̀ ènìyàn ni yóò gbómi délé tí ò nílò nínú omi. Àdúrà ni mo gbà kẹ́ni ẹlẹ́ni má gbà ṣe mí ṣe.
Bàbá kà mí, bàbá bàbá kà mí mọ́ wọn. Nínú ẹni tí yóò jèrè, tí yóò kéré délé wá ṣọpẹ́. Bàbá kà mí, bàbá bàbá kà mí mọ́ wọn o. Nínú oníṣẹ́ rẹ̀ tó dúró ní sùúrù lérè.
Àfi ká bẹ̀ bàbá lọ́wẹ̀ kó ṣàánú fún gbogbo wa.
Bàbá kà mí, bàbá bàbá kà mí mọ́ wọn. Nínú ẹni tí yóò jèrè, tí yóò kéré délé wá ṣọpẹ́. Bàbá kà mí, bàbá bàbá kà mí mọ́ wọn o. Nínú oníṣẹ́ rẹ̀ tó dúró ní sùúrù lérè.
Ta lẹni náà tó lè sọ pé bàbá kà mí mọ́ wọn ò jàre? Tí ò ní fi sùúrù ṣe òkúta jiná kó rọ̀ kó ṣe é gúnyán. Bàbá tún lè gbẹjẹ forí orí agbẹni láì ṣàkìtìyàn mo mọ̀. Òtítọ́ ló jà jù, ọmọlúwàbí ní káfíkún.
Bàbá kà mí, bàbá bàbá kà mí mọ́.
Ṣùgbọ́n mo ń bọ̀ fún lunch.
Okay, kò sí problem ma.
All right dear.
All right, ẹ take care ma.
O ṣé.
Bye.
Ah. Ṣé mo lálàá ni? Mú ìwà kan ló ń lọ mọ́ obìnrin níwájú ibikíbi tóun àtọmọbìnrin bá lọ lẹ́nu, máa bá wọn débẹ̀ wà láì máa tẹ̀lé débẹ̀. Mú ìwà. Níbo ṣe jẹ lunch ẹni, kí ló dé jẹ?
Lunch. I was so busy débi wípé mi ò tiẹ̀ ráyè jáde rárá. Kò sáyè fún mi, iṣẹ́ ti pọ̀ níwájú mi jù. Wọ́n ní yàtọ̀ sí junk tí mo jẹ, ọpẹ́lọpẹ́ secretary mi tó ń pè ní Lọ́lá yẹn. Òun ló jáde lọ bá mi ra meat pie. Then mo mú drink kékeré kan sí ṣá. Iṣẹ́ ti pọ̀ jù níwájú mi ju mo ń ráyè jẹun lọ.
Tosin, are you okay?
Ah, yeah.
But kí ló dé tó ronú lọ títí tó bẹ́yẹn? Àti kí ló fa àwọn questions oríṣiríṣi tó ń béèrè? Ṣé mo jẹun, ibo mo ti jẹun, ibo mo lọ?
Mo kàn fẹ́ mọ̀ náà ni, I just want to know.
Thank you, my darling. Ẹ ṣé gan.
Sweetheart, má sáré lọ́nà, asáré tètè kò ní kọjá ilé.
Òótọ́ ni. Wọ́n ní arìnrìn ìgbèrè pàápàá kò ní sùn sọ́nà. Mi ò ní sáré. Ẹ ti gbọ́? And mi ò fẹ́ kí ìwọ náà pẹ́ kó tó dé ọ́fíìsì ẹ̀. Mi ò fẹ́ kó máa late débi iṣẹ́. All right.
Sweetheart, ṣé o ní wish me happy birthday ni? Èmi lọ́jọ́ bí mi náà.
No. I wish you many happy returns of good things in life.
Thank you.
Hmm? Èmi àṣọpọ̀ ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
All right.
Safe journey.
Okay.
Wọ́n á gbọ́n kẹ̀kẹ̀kẹ̀ bí ewé jóbélé. Ọmọ ládùúrú gbogbo oògùn tó ti lò. Ebi fìpò jẹ́ kó ti wà òkè ni nà. Tí nǹkan bá ń ṣe èèyàn, máa ń fara ẹ̀ sókè ni nà. Ta ló fẹ́ máa sùn lẹ̀ fún sìn? Ṣé o wá expect kí wọ́n á jókòó tiẹ̀ ni? Èmi ní nǹkan tí mo fẹ́ ṣe ń town now. Ọmọ máa ní láti fara ẹ̀ sókè ni mẹ́rin. Ọmọ èmi fẹ́ wọ town lọ, tó bá wọn ẹ̀ kó má dìde, wọ́n ló mọ.
Tósìn, báwo ni?
Ìwà.
Tí máa indulge ẹ nínú self medication. O ní láti lọ rí doctor, wọ́n lè fún ẹ ní proper prescription. Ká lè mọ nǹkan tó ń ṣe ẹ́.
Ìwà. But mo mi ò lówó. Mi ò lè afford hospital bill.
It's okay, Tósìn. O ní láti wà worry nípa owó. Èmi sì lè afford láti take care ẹ. You know I really love you. Mo ò dẹ̀ lè afford kẹ́ni tí ń ṣe. Ẹ́ pẹ̀lẹ́, ṣùgbọ́n.
Ṣé ó ṣe
A ní láti lọ right away.
Right.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Manage. Pẹ̀lẹ́, ṣùgbọ́n. Tósìn, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ààrẹ ti yá báyìí. Happy birthday to you. Long life and prosperity.
Ìwà, báwo ló ṣe mọ date of birth mi?
Ah, ìyẹn ò ń ṣe nǹkan tí mo lè gbàgbé rárá because ó máa ń always sink nínú memory mi gan.
Thank you very much. Thank you. I appreciate it. Thank you.
You're welcome. Anyway, by now mo believe pé ó yẹ ká lè máa lọ báyìí.
Yeah, mo náà mo dúró de látàárọ̀.
All right, no problem.
Yeah.
Kí ló lè fà á tí wọ́n ṣe change by? Ṣé nítorí pé mi ò tí ì bímọ fún ni? Ṣùgbọ́n kò sẹ́ni tó mọ̀ pé Ọlọ́run ló ń ṣọmọ náà. Tádé, báwo ni?
Ah, Tósìn.
Mo rí gift to send to me, very lovely gifts. Thank you very much, Ṣẹ́gun. O ṣètò tí ẹ rántí birthday mi. But báwo ni mo ṣe fẹ́ explain ẹ̀ fún yàn tó bá béèrè lọ́wọ́ mi? Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé ilé ọkọ mo wà.
Pé kò lè sí ọ̀kan láàrin ẹ̀mí àti ẹ̀. Wo card tó send sí. Tọkọ mi bá rí, kí ni kí n sọ? Wo nǹkan tó send. O ṣé gan. Thank you for remembering.
Dúró, Tósìn. Má bínú, mo kàn fi pé ó yẹ kí.
Aya rẹ̀ alámọ̀ràn ọkọ, ìfẹ́ àìṣẹ̀tàn tó ní òní jẹ́ ó wáyé gbé. Kò ní sún ọ, kò ní rẹ̀ ọ́, ayọ̀ àtọ́ ẹ̀ lọ́wọ́.
Ṣé kò ń ṣe pé mò ń ṣe àṣìṣe báyìí? Ẹ́ Tádé ló ń fojoojúmọ́ polongo ìfẹ́ fún mi. Múyìwá rè, ó ń lu ìlú bó lè yá kó yá. Ọkọ tó fẹ́ mi sílé, tó rántí ọjọ́ ìbí mi, kò tiẹ̀ plan anything special. Tádé, on the other hand, ló ra ẹ̀bùn oníyebíye fún mi. Àbí bóyá kí n fún try.
Ṣé o like oúnjẹ?
Ó wà okay.
Ṣé o mọ̀ pé à ń lọlé láti bí?
Mo ti gbọ́.
Èwo ni mo ti gbọ́? Come on, darling.
Ah, Tádé, rọra jẹun.
Aya rẹ̀ alámọ̀ràn ọkọ.
Ilé mi ni. Ṣé bí mo ṣe explain fún ẹ? Mi láyà, àpọ́n ni mí. So feel free. Pop in, swing in anytime you want.
Màá lọ sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ nu ẹ̀yin ọkùnrin ṣe máa ń dùn ní ẹ̀tẹ́ bá ti kọ́kọ́ gbọ́.
Kí ni màá fẹ́? Wine, red or white?
Anyone is fine.
Anyone, sir. Okay, mo ń bọ̀. Just a second.
Okay. Torí Ọlọ́run, irú ìwà pálapàla wo lélẹ̀ torí Ọlọ́run? Etí wo ni kò fi gbọ́? Èmi, ìyàwó ilé, nílé àlè. Báwo mo ti fẹ́ ṣàlàyé ẹ̀? Ah, Múyìwá, Múyìwá. Ṣùgbọ́n mo nífẹ̀ẹ́ ọkọ mi. Ah, Tádé!
Lójijì ní òun lọ. Ṣé o plan kó máa sùn mọ́jú náà? Besides, ọkọ ò sí nílé.
Tádé, kò lè yé ẹ, ṣùgbọ́n ó yé mi. Jẹ́ máa lọ́lé, ṣùgbọ́n.
Ha. Wàgà àrí. Hello? O ti dé? Ah. Níbo lo wà? Ó wà ń tà? O ti dé. Ọ̀gá, dúró de, mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ mo ń bọ̀ nísìnyí. Tó bá tiẹ̀ máa lọ fún.
Kí ni gbogbo eléyìí sìn?
Kí ló fẹ́ ṣe?
Nílé mi.
Àní kí ló fẹ́ ṣe?
Ó mà láyà o.
Ó dà nígbà tó ń wálé ẹ̀ ńkọ́.
You come to my compound, oh, take your time.
Kí ló fẹ́ ṣe fún mi?
Take your time, man.
O nílé kiri yọnú òjò.
Are you alright?
Ṣé wọ́n sórí ẹ pé?
Sórí ẹ pé ara ẹ fà ni.
Ó dà, do your worst.
I don't need anything.
Do your worst.
You can't do anything.
Èmi.
Ǹjẹ́ orí ẹ pé báyìí? Yẹ tọ́ka sí mi lójú.
Ó dà, mo tọ́ka.
Yẹ tọ́ka kí ló ṣe? Oh, take your time.
Do your worst.
Oya, get out of my compound.
Èmi.
Get out.
Mo yín mi ò jáde. Do your worst.
Wo màá ṣe léṣe.
Ṣé o tó fẹ́ ṣe? Ó dà, dán mi wò.
I will do you.
Dán mi wò. Wàá ṣe Ó lè mi á bà ẹ́ jẹ́.
Máa ṣe léṣe. Get out of my house.
Èmi á bà ẹ́ jẹ́.
I need get out of my compound.
Ó yá, wọ́ mi lọ.
Get out.
Àní wá wọ́ mi.
Get out of my
Ó dà, mi ò lọ.
Ṣé rí ọmọ tí ọmọ mi mú wálé tó sọ pé òun fẹ́ fẹ́ yẹn, èmi ò náwó sí o. Tálíkà lọmọ yẹn, ẹ jẹ́ kó wá tálíkà ẹgbẹ́ kó lọ fẹ́.
Ẹ má jẹ́ kí àwa sọ̀rọ̀ bí ẹni tí ò mọ̀rí Ọlọ́run. Kò sí ohun tó burú nínú kí olówó fẹ́ tálíkà.
Eléyìí kì í ṣe ìyàwó gbọ́dọ̀ ṣe ọmọ yẹn náà sọ ti gbé ẹ ṣe. Ọmọ yẹn play tó ń gbà lójúmọ́, ó ń gba play mẹ́ta mẹ́rin lójúmọ́ láì ṣe sàárọ̀ ọ̀bẹ ni. Wàá play láàárọ̀, wàá play lọ́sàn, wàá play lálẹ́, ó tún play mọ́jú. Nínú 365 days tó wà ní ọdún kan, ó ń gba play mẹ́rin lójúmọ́. Ṣé tí èèyàn gan bá jẹ́ tó bá jẹ́ bọ́ọ̀, ṣé kò ti ní bẹ́ẹ̀? Ìwọ nìkan ni bí wọ́n ṣe ń lu ìlú Ògúndé tó, wọ́n á ti pàrọ̀ ẹ̀tọ́ ẹ̀ mẹ́rin. Ọmọbìnrin wọ́n lù bẹ́ẹ̀ ni awẹ́ ń lè débẹ̀. Báwo mọ̀ pé ní tó ń tẹ̀lé ọlọ́mọ kan ni. Sori jẹ́ kí n sọ fún ẹ, sórí ìwà tó wù yìí, tó bá jẹ́ pé ní Kalakuta Crescent ní Bombay ní India ló ti lọ tó ọgbọ́rú wà ewu. Ha, bọ́dà mi, ìyá máa jẹ́ gan o. Ó tún wá lórúkọ tó ń perú yín o, haram, halal, alala, alili, ọmọ sún ẹni.
Ọlọ́run kó ẹyọnu wàhálà tó kú rẹ̀ sí yìí. Ibi tó yà sí lọ́jọ́ àárọ̀ yìí kò ń ṣe ibi tó dáa rárá.
Ó dẹ̀ ṣú ọ̀pá àwọn lọ bí ẹ.
Àwọn lọ́kùnkùn bí mi, àmọ́ ìdí tí wọ́n ṣe ṣe nǹkan tí wọ́n ṣe yẹn ni kò yé mi rárá.
Wo ọmọ mi, mo fẹ́ kó ṣàrẹ̀ gírí, kó o gbà fọlọ́run. Èmi mọ̀ pé ní agbára Ọlọ́run, ọkọ títí ẹ ó máa wá.
Ó ṣe, ó ṣe ọkọ.
Kí ìrọ̀lẹ́ ayé tí Ọlọ́run bá lékè ní ó fẹ́ dé, àbóhùn ló ti dé.
Olóṣì gbọkọgbọkọ aláìlójútì, wo bó ṣe rí, wo bó ṣe rí. Jẹ́ kí n sọ fún ẹ o, tó bá fi tì mí lẹ́yìn ilẹ̀, tó bá fi tì mí lẹ́yìn ilẹ̀, ohun tó máa rí, ohun tó máa rí, ojú àjà.
Ẹ tí mo nífẹ̀ẹ́ lélẹ̀, jẹ́ kí n fẹ́, ó ní mo fẹ́ fẹ́ torí ọ̀nà ìfẹ́ mi nìyẹn. Tí bá fẹ́ mo lè kú ẹjọ́ tó wọ́n lọ. Kárí kì í ṣe pé lẹ́yìn ni mo wà ní àjẹ́ kó yé mi pé ìgbà tí ìyá ìyàwó wà.
Ọ bá bí mẹ́ta lẹ́ẹ̀rẹ́ tí ò bá sí pé mi gan ro ti Ọlọ́run bá yí pé kí n má lókun èèyàn lọ́rùn, wàhálà tí bá wọ nílé yẹn, tí n bá mú àfọ̀ṣẹ jáde, àlọ́ rámirámi lárí akínráwọ̀ ẹ̀ ni máa lò fún ẹ.
Ẹ wo egbò lè ra wá, ẹ gbàgbé ra.
Ṣé kìí ṣe Jíbíkẹ́ ẹ̀gbọ́n Ọmọ́wùnmí ló ń pè ní ayawa yẹn?
Ẹ Aláàjì, kí ló burú nú eléyìí? Káròdì máṣọ, káròṣọmọdì, kídìí ṣáà sì má gbófo.
Dọ́dá.
Ìfẹ́ ṣe tuntun ní òní jẹ́ wáyé bẹ́ẹ̀. Kò ní sún ọkọ ní rẹ̀ ọyọ̀ àtọ́ ẹ̀ lọ́wọ́. Aya rẹ̀ alámọ̀ràn ọkọ. Ìfẹ́ ṣe tuntun ní òní jẹ́ wáyé bẹ́ẹ̀. Kò ní sún ọkọ ní rẹ̀ ọyọ̀ àtọ́ ẹ̀ lọ́wọ́.
Bọ́kùnrin bá ti ṣàṣìṣe, wọ́n máa dáṣà it's a long story. Àṣà wọn níyàwó ire
Ẹ káàbọ̀.
Kúnlé. Ọ̀gá ńkọ́?
Wọ́n ti dé wọn.
Bàbá wọn dáṣà bẹ́lẹ̀ yìí ò bá jọkọ̀ ẹni. Ajá lámọ̀ràn ẹni nígbà yìí kọ́ sí wọn. Àìbìkítà mú wọn kan fọwọ́ padà lápá. Ìdàbínú sanwó lòun ò wọnú wọn lọ́rùn ni.
Aya rẹ̀ alámọ̀ràn ọkọ.
Mo ní nǹkan kan tí mo fẹ́ ṣe níbí ló jẹ́ ń jí kúrò kí go slow má bàa mú mi.
Kí ló ṣe ní?
Yes, mo ní slight accident ní ọ̀nà Ìbàdàn ní àná ní orí ọ̀kadà.
Ọ̀kadà.
Ó surprise ẹ. Sórí nígbà tí àwọn business partners mi tí wọ́n ń dúró dè mí, tí mi ò dẹ̀ mọ̀ ohun tí màá ṣe, traffic jam ó pọ̀ ní along Iwo Road, ó pọ̀ níbẹ̀ gan. Mi ò ní choice ju pé kí n park car mi, kí n gbé ọ̀kadà. On my way going, bí mo ṣe wá ń lọ lórí ọ̀kadà yẹn, ó kàn lọ gbé mi kọ́ mọ́tò kan báyìí ni bí
Ọ̀kadà, traffic jam.
Ìbàdàn. Múyìwá pa mí. Ìbọn. Ìbọn. Ẹ̀wọ̀n rẹ̀. Ah, Múyìwá.
Ẹ káàárọ̀, madam. Ẹ jọ̀ọ́, àdúgbò ilẹ̀ ń gbé?
Bẹ́ẹ̀ni sà, àdúgbò mi.
Ah, Inspector Àkàndé lórúkọ tèmi.
Gbé mi lórúkọ tèmi sà.
Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tí ẹ lè sọ nípa òkú tó wà nílẹ̀?
Àwọn ò mọ nǹkan kan pa ẹ̀ sà o. Ìyàlẹ́nu gan ló jẹ́ fáwọn àgbọ̀n gbàtà jí láàárọ̀ ìta bá òkú yàn bẹ́ẹ̀. Ìtòrí alẹ́ àná yẹn bíi past 10 láwọlé lọ sùn, kò dẹ̀ sóko èèyàn bẹ́ẹ̀ gbà, àfi bá a ṣe jí láàárọ̀ ìta bókun èèyàn. Àwọn mọ nǹkan kan pa ẹ̀ o.
Ẹ dẹ̀ kófìrí nǹkan kan àbẹ́ tí ẹ rí nǹkan kan rárá?
A kò fìrí èèyàn o, a àti ẹ̀ a lè sọ o.
All right, ẹ ṣé.
Ẹ ṣeun sà.
Ó ga ọ, ká má rẹ nìkan kan tó tẹ̀lé sọ gbàdúgbò ṣe tóbi tó yìí. Wọ́n lè sọ pé àwọn kó.
Tádé ni.
Báwa náà ṣe rí nìyẹn.
Ah. Yé. Tádé, Tádé ti kú.
Ìdí tí mo fi ránṣẹ́ pẹ̀yìn méjì ní lórí ikú òjijì tó pàtàkì ẹ̀rí pé nǹkan tó burú jáì ni. Yorùbá lè sọ̀rọ̀. Ṣé wàá rí ẹ̀mí ìtẹ́jókòó yìí? Mò ń fa ìwádìí ikú Tádé lẹ́yìn lọ́wọ́ ni. Gbogbo ọ̀nà láyé tẹ́ ẹ bá mọ̀ tí wọ́n fi ń ṣe ìwádìí nǹkan ní kẹfì wá fún mi. Ẹ má jẹ́ kí n pè nǹkan sọ pé a ṣe ń gbìyànjú náà ni. No, I don't want to hear that. Nítorí pé mo trust ẹ méjì and I believe you can do that for me. Àbí?
Ẹ ṣé gidi gan sir.
Ṣé tí bẹ́ẹ̀ ṣe ń sọ yìí gan, bá ṣe ń kúrò mi báyìí, a máa bọ́ sẹ́nu iṣẹ́ yìí. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ọba tó wà lókè á fún wa ṣe, á fi ojú àṣebí á fi hàn ní gbàgede.
Tósìn.
Sir.
Ó bẹ́ ààrẹ mi.
Thank you, sir.
Thank you, sir.
All right.
Ọ̀pọ̀ ni yóò bá wọn dòdò tí ò ní pọn mi. Ọ̀pọ̀ ni yóò pọn mi tí ò ní gbómi délé.
So, what do we do?
Ọ̀pọ̀ ènìyàn ní yóò gbómi délé tí ò ní
Agbára Ọlọ́run, Ọlọ́run á fún wa ṣe.
By His grace.
Yeah, mo rò nǹkan kan. Já lọ sí store, ká lọ kó àwọn evidence yẹn, ká log ẹ̀ in.
Okay.
Àbí?
Yeah.
This side.
Connection láti wà náà. There must be a connection. Múyìwá bá Tádé jà. Tádé kú. Connection láti wà. Ọ̀gá wa assign mi àti Gbọ́láhàn sí case. Irú wàhálà wo ni náà? Gbọ́láhàn wà very meticulous. Eh? Tá àṣírí bá wà tí yóò ní láti bò, báwo mo ṣe fẹ́ ṣe pẹ̀lú Gbọ́láhàn lórí case yìí sí? Ṣé nǹkan tí mo ń ṣe yìí make sense at all? Ṣé ọmọkùnrin yìí ṣówó ọ̀tẹ̀ ṣá? Àbí kí n fà á lé ìjọba lọ́wọ́ ni? Torí gbogbo evidence tí mò ń kọ́ sí yìí, ṣé kò ní lẹ́yìn? Come to think of it, Múyìwá gan ò ṣàlàyé fún mi nǹkan tó ṣẹlẹ̀. Nígbà tó wọlé lọ́jọ́ kejì, mo béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣe lọ́wọ́, ó lóun ṣubú lórí ọ̀kadà. Irọ́ tí kò bọ́ lẹ́yìn ẹsẹ̀ ló ń pa. Tí mo fi ojú mi méjèèjì rí òun àti Tádé tí wọ́n ń jà. Ṣùgbọ́n wọ́n ní ọmọ ẹni ò lè burú títí ká lè fẹ́ kùn pàjẹ́.
Tó bá jẹ́ pé ó rí mi pẹ̀lú Tádé, kí ló dé tí kò lè béèrè lọ́wọ́ mi gangan? Ṣé ikú ló kàn ni? Mo fẹ́ mọ̀. Jẹ́ kí n béèrè. Mo ní láti béèrè. A kì í wí bẹ́ẹ̀ ká kú síbẹ̀.
Oh, obìnrin, I trust you. Orí ìmúra ló wà látàárọ̀ tí mo fi prepare oúnjẹ mi tán. Mo jẹun, mo yó. My dear, ìbéèrè tó bá fẹ́ bí mi, jẹ́ ká sọ́ dìgbà tí mo bá dé lálẹ́. Mo ní many things láti ṣe níbi iṣẹ́ lẹ́ni. Mo ti gbọ́, my dear. Try láti wá nǹkan jẹ́ kí wọ́n náà tó náà lọ sórí iṣẹ́.
Mo ti gbọ́.
All right.
Aya rẹ̀ alámọ̀ràn ọkọ, ìfẹ́ àìṣẹ̀tàn tó ní òní jẹ́ ó wáyé pé ìsún ọkọ ní rẹ̀ ó ayọ̀ àtọ́.
Bájọ́kọ̀ ẹni ajá lámọ̀ràn ẹni nígbà ìkọ́sùn àìbìkítà mú ọ̀pọ̀ fọwọ́ padà lápá ìdàbínú sanwó lòun òwò ní wọn lọ́rùn mi.
Aya rẹ̀ alámọ̀ràn ọkọ, ìfẹ́ àìṣẹ̀tàn tó ní òní jẹ́ ó wáyé gbé.
Ṣàfẹ́ gbé ọ́.
Kò ní sún ọkọ ní rẹ̀ yóò máa tó ẹ lọ.
Yeah.
Ẹ sáyìn sí bíbá iná.
Oh no, ah, mi mú jáde. Mo kàn fẹ́ wo shape glasses yẹn àti colour blanket yẹn to refresh my memory.
Okay. All right.
Tó sì báwo?
Wọ́n wà, wọ́n kọ́.
Anyhow ṣá, èmi ń wọ town lọ nìyẹn, so tó bá send ẹ̀, bóyá wàá ṣe print out ẹ̀, so tí má dé adé go through ẹ̀.
And crime scene evidence yẹn, wọ́n ti send ẹ̀ sí lab, so nǹkan tá à ń dúró dè ní sí ni result fingerprint àti blood.
Anyhow, ohunkóhun tó bá fún wa ṣá, àwa máa fi a máa fi ṣiṣẹ́ tiwa.
Yeah.
Okay. All right.
Okay.
Ọ̀pọ̀ ni yóò bá wọn dòdò tí ò ní pọn mi. Ọ̀pọ̀ ni yóò pọn mi tí ò ní gbómi délé.
Jẹ́ ọmọ orílẹ̀-èdè. Mo ń gbé ní àdúgbò Hot Harbour Lane. Ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ ikú ọ̀gbẹ́ni yìí ṣẹlẹ̀, mo wà ní òkè ilé mi ní títì. Arákùnrin kan bọ́ sílẹ̀ nínú mọ́tò, ó ṣí boot mọ́tò náà, ó gbé ẹnìkan jáde, ó tẹ̀ sílẹ̀ pẹ̀lú blanket tó fi bò ó lára. Mi ò really rí ẹni náà dáadáa nítorí òkùnkùn tó ṣú. Mi ò mọ colour mọ́tò náà, but mi ò fẹ́ wàhálà àwọn ọlọ́pàá. Mi ò rí jù bẹ́ẹ̀ lọ nítorí mi ò lè pọ̀ nǹkan tí mo ò jẹ, nítorí ká tó jẹ oògùn ká tó pọ̀, ọ̀nà ọ̀fun á ti bẹ́ ẹ̀jẹ̀.
What an interesting eyewitness letter.
How I wish pé ẹni yìí kọ orúkọ ẹ̀ sílẹ̀.
Ṣé kò bá ti ràn wá lọ́wọ́ pẹ̀lú ìwádìí wa?
Ọ̀pọ̀ ni yóò bá wọn dòdò tí ò ní pọn mi. Ọ̀pọ̀ ni yóò pọn mi tí ò ní gbómi délé.
Okay. Oh, I think we just send call log in. All right, that's. Huh? Yeah, mo gbé. Of course, tí mo pé Tádé ló wà níbí báyìí. Jésù. Alátiṣe mi ní láti máa ti ṣe ààrẹ o. Mi ò lè submit kíní ẹ̀ báyìí. Mi ò fẹ́ anything tó máa link mi àti Tádé rárá rárá. Tó máa link mi mọ́ case. Jésù.
Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú àfi ọmọ ènìyàn ṣe, ẹ kú àfọkànsìn orílẹ̀-èdè bàbá yín. You see, èèyàn ò lè wà láyé yìí kó fi ti ẹ̀mí ti ẹ̀mí kó fi sin orílẹ̀-èdè bàbá ẹ̀ kílẹ̀ yẹn má gbé. Gẹ́gẹ́ bí òwe Yorùbá, wọ́n ní ẹ̀dá wọ́n máa dáwọ́ bí ń ṣiṣẹ́. Abẹ́gbà pé ọ̀tọ̀ ní ṣá, wọ́n á dáwọ́ bí ń ṣiṣẹ́. Ṣé wọ́n rí eléyìí tí ó bá kọ̀ tó lóun ò ní dáwọ́ bí ń ṣiṣẹ́, ẹ má bá sọ nǹkan kan. Ohun tèmi mọ̀ ni pé ìdí ọdán ní yàrá ọ̀bọ o, ẹ̀wọ̀n dẹ̀ nílẹ̀kẹ̀ díẹ̀, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ á pẹ́ lẹ́wọ̀n ju ọ̀bọ lọ. Ẹnu ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ lẹ̀, ká fi gbé ọ̀rọ̀ ni èyí tí mo pè é fún gbogbo ni pé lórí ìwádìí ikú Tádé. Ohun tí mo fẹ́ pe àkíyèsí yín sí.
Mi láyà.
Àpọ́n ni mí. So feel free. Pop in, swing in anytime.
Yes. Tádé ní ìyàwó, ó dẹ̀ fi ọmọ sáyé. Bí mo ṣe ń bá ẹ sọ lọ́wọ́lọ́wọ́ yìí, Abẹ́òkúta níyàwó àti ọmọ ẹ̀ wà. Nínú ìwádìí yín, ẹ gbìyànjú kẹ́ ẹ délé kẹ́ ẹ kí wọ́n sílé. Ó tún ṣeé ṣe kẹ́ ẹ tún rí àwọn traces kan tẹ́lẹ̀ tán fi ṣe kíni fi kún ìwádìí yín tí mo pè fún yẹn. Any question?
No, sir. No, sir.
Tádé ní ìyàwó, ó dẹ̀ fi ọmọ sáyé. Bí mo ṣe ń bá ẹ sọ lọ́wọ́lọ́wọ́ yìí, Abẹ́òkúta ìyàwó àti ọmọ ẹ̀ wà.
Àṣé tí ojú bá farabalẹ̀ ariwo. So Tádé ní ìyàwó àtọmọ. Wọ́n wá ń parọ́ fún mi pé òun ni. Kí ló mú tó ń parọ́? Ọlọ́run ló máa yọ mí tí mi tara mi fọkùnrin yẹn lọ́pọ̀. Mo mọ nǹkan tí mo máa ṣe. Mo máa lọ sílé l'Abẹ́òkúta to get to the end of this matter.
Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ká tún ríru eléyìí mọ́. Ọlọ́run á dẹ̀ bá wa ṣọ́ àwọn ọmọ náà.
Àmín o. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kú dìde. Wọn náà dúró tẹ̀yìn náà.
Madam, bí ìkejì mi ṣe sọ, a ní one or two questions a fẹ́ béèrè lọ́wọ́ yín. A dẹ̀ plead fún cooperation yín so that a aid investigation tiwa náà.
Kò sí problem. Ẹ lè béèrè, máa dá yín lóhùn.
Madam, ṣé ẹ mọ̀ bóyá Tádé ní any quarrels or ìjà tó lè fẹ́ fa bí ká para wa?
Ẹ mi ò tiẹ̀ mọ̀ nǹkan kan tó jọ bẹ́ẹ̀ rárá. Mi ò rò bẹ́ẹ̀.
Madam, kí ni ìdí?
Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé èní Ṣókótó, ọ̀la transfer lọ sí Port Harcourt. Ìyẹn ló fà á tá a ṣe kí n ríra wa. Àmọ́ nígbà tí iṣẹ́ ti gbé lọ sékòó, tá a dẹ̀ rí pé Abẹ́òkúta sékòó kò jìnnà síra wọn. Ìyẹn ló jẹ́ ká reach conclusions pé every weekend tí wọ́n máa yọjú sí wa.
Madam, ẹ ṣé gidi gan fún gbogbo ìdáhùn sí àwọn ìbéèrè tá ti bí yín. Ṣùgbọ́n ṣe ti rí, ó máa wà very very important fún wa tí ẹ bá lè fún wa ní gbogbo àwọn necessary informations tẹ́ mọ̀ pé ó máa aid findings wa lórí case. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí kó jìnnà sí tiwa. So ẹ ṣé gidi gan, àwa ti fẹ́ máa lọ báyẹn.
Ẹ ṣé gan ma. Thank you for your cooperation.
Tálàní fọmọ ẹ máa máa kà á. Tálàgbà lójú tó fi ikú dání ọ̀rọ̀ ikú.
Mr. Owólabí.
Sir.
Ẹ ṣé gan ni o.
Ẹ̀yin gan lẹ ṣe jù. Ẹ kú gbogbo ìgbà mi.
Ẹ ta leléyìí? Ta ló jọ lójú ẹ? Owólabí ọmọ àbújẹ́bùdànù. Ẹ jẹnẹrétọ̀ fẹni tí ò níná, ọ̀mbrẹ́là fẹni tó rò ń pa táwọn eléyìí bá ń ná.
Ẹ dákẹ́ bẹ́ẹ̀, kí ni gbogbo kàtìkàtì yẹn?
Ẹ sà, máa rí later sà, máa pè lórí fóònù sà.
Okay, thank you.
Okay, sir.
Bye bye.
Ayé mi ò pé man Mr. Olówólabí yẹn, ó máa ní questionable character sir. Àbí ẹ rí bí accused tí ó wà lẹ́yìn counter lẹ́ẹ̀kan yẹn tó ṣe relate mọ́ ni? Ó jẹ́ kí n feel suspicious about him.
Kí ló ń try láti insinuate báyìí? Anyway, do you have any evidence against him?
Not at all, sir. But mo kàn feel pé ó máa ní skeleton in the cupboard ẹ̀.
My friend, as you can see, I'm very busy. Okay? Excuse me.
Yes, sir. Panto, officer, ṣe ṣáà wà ọ̀rẹ́ ṣá. Mo wà òkè ṣe. Ẹ̀hún da.
Erin ti di 420 o.
Èló wà ní 420?
Mẹ́fẹ̀ẹ́ yẹn wà là ọlọ́pàá gba ni àwọn orin tó bẹ̀ nísìn 420 o.
Náírà ní èló ní 420? Ó Fanto gbójú lára ilé ìjà yẹn. Fanto, yẹ mi tẹ fẹ́ béèrè nípa bọ̀bọ̀ Owólabí yẹn lọ́wọ́ ẹ̀. Irú èèyàn wo ni bọ̀bọ̀ yẹn àti pé irú iṣẹ́ wo gan-an ni bọ̀bọ̀ yẹn ń ṣe?
Ẹ wá, officer, irú ọwọ́ wo nìyẹn? Ẹ má gbé yẹn wá. Ṣé òfin ipò lè máa interrogate mi sìn? Ṣé tó gbogbo mi wá síbà wá ṣayé fún mi? Àbí?
Ìjà sí gegele, èèyàn ń jẹ́ inú owó ẹ̀ ni. Rapport wọ pẹ̀lú bọ̀bọ̀ yẹn, ó ṣòó pé wọ pẹ̀lú ẹ̀ ẹ̀ ní nǹkan kan tó ti dà yín pọ̀. Ìyẹn ni mò ń sọ.
Okay now, officer, ọpọlọ wà nù yẹn. Láti ìgbà tẹ́ ti ń sọ̀rọ̀, ẹ̀ṣẹ̀ ìsọ yìí tó lọ́pọlọ ni lẹ́kọ̀ọ́ lọ sọ̀rọ̀ bíi Jabulani ball World Cup. Ṣé yé yín sìn? Èmi á ṣe kí ni màá wá scam tó jábí ẹ̀. Ìbá scam tó jábí ẹ̀ sí tán, màá tún wá rẹ̀ sí. Sórí ọ̀làǹbíwọ nínú tó ń wo yẹn. Ẹkùn ọkọ̀ torí ọlá. Owólabí ni mò ń sọ ọ́, máa ń díva ọkùnrin ogun. Ẹni tó bá fojú àná wò kù, ẹ̀bọ̀ra ṣe kí ni abọ́láṣọ. Tó bá fojú àgbàrá wo kúdẹ̀tì, ọmọ odò á ṣe kí ni àflọ́ṣ wọn lọ dànù. Sórí bóyá wà yẹn.
Tádé ń bá ṣiṣẹ́.
Ẹ Owólabí tó ń wo yẹn, òun ló ń fún wọn níjẹ, òun ló ń já wọn sí. Ìwọ gan bó ṣe wà yìí, tí ìwọ gan bá ṣe kí ni tó gbé súnmọ́, tí gbogbo àtàkì ní àtàkà ẹ tó le gidi gan tó gbé súnmọ́, ọmọ wa yàtọ̀ sáwọn mẹ́ta sísí méjì. Gbà fi ṣe sọ fún ẹ, sórí bóyá wà yẹn, ọmọ ìyá, owó oníyẹ̀fun ni o lórí ọ̀dà, ọmọ ó ń lọ náà nù gbà bẹ́ẹ̀.
Fanto, ó mí pé drug ni bọ̀bọ̀ Owólabí yẹn ṣe.
Ẹnu mi nìkan ti gbọ́ pé yabalẹ̀ lájẹ àti wípé Jésù Kristi bóyá wa wọ́n kọ́ mọ́gì àgbélébù. Ọmọ ìyá, ó ti pẹ́ ti pẹ́, kò sẹ́ni tí yóò mọ̀ pé sandin mẹ́ta ló wà nínú agolo ẹ̀. Ọmọ gbójú ń bẹ̀.
So
Egbògi olóró. Wonderful. Ìyẹn ni pé bọ́ọ̀ Owólabí ẹ̀ máa ń ṣe irúṣẹ́ báyìí.
Bá ṣe rí nìyẹn ọ̀gá.
Ó yà mí lẹ́nu o. You have done a good job.
Yes, sir.
Anyway, a máa ṣe investigation lórí ẹ̀ dáadáa ká tó pàṣẹ sí àwọn the appropriate channel tó máa parí iṣẹ́ wọn lórí ẹ̀.
All right, sir.
Okay?
Yes, sir.
Once again, I commend you.
Thank you, sir.
Keep it up, huh?
Thank you, sir. Permission to fall out, sir.
Please fall out.
Thank you, sir.
Lẹ́ni unfailingly, but máa padà sílùú ìpadà lẹ́ni lẹ́ni.
Ẹ bá àwọn partners yẹn náà sọ̀rọ̀, kọ́ mọ̀ pé gbogbo wàhálà yìí ara ló ń fàbọ̀ sí.
I know, ara ló ń fàbọ̀ sí. Mo ti fi bá kan sọ fún ẹ wípé gba ara là ń búra. Jẹ́ kí n lọ.
Okay.
Ṣé ológun ẹ?
No, mo wà okay, slight headache náà ni.
Are you sure? Tó bá ti wá rí i pé ó ti fẹ́ máa le jù, lọ rí doctor.
Yeah, mo wà okay.
Trust me, máa padà délé ni.
Have a safe journey. Ṣé Múyìwá tí mo ń complain nípa náà ló ti change fún dáadáa báyìí? Tó ti ń ṣe bó ṣe ń ṣe tẹ́lẹ̀. Tó wà so caring, so loving. Àbí ṣé nítorí pé ó lọ́wọ́ nínú ikú Tádé ni? Kò possible. Mo láti ṣe anything tó máa take kí n fi make sure pé mo cover up fún Múyìwá. I have to protect him. I have to. Hey.
Tósìn. Release.
And
So,
Tó bá ti wọlé, kó make sure pé tí nǹkan kan tó bá rú ẹ lójú fẹ́ ṣẹlẹ̀, anything dangerous, kàn rántí láti tẹ alert button yẹn.
Ó wà ní bag.
Ó wà ní báàgì. All right, best of luck.
Ẹ̀sìn obìnrin yẹn, ó ní journalist lòun, bóun dẹ̀ ní appointment pẹ̀lú yín.
Journalist? Oh, ok, mo ti rántí. Lọ pè wá.
Kí ni kó máa bọ̀?
Bẹ́ẹ̀ rìn lẹ̀, báwo ló ṣe ń rìn? Ọmọ tó máa ń ṣe máa gbéra tì.
Má blame ẹ now, ó ti tóbi jù.
Wọ́n máa ṣe bí abirùn ṣá, má bínú jàre. Ó mu drink mọ́ ni.
Mo ń mú.
Ok, mo rántí pé níyẹn ti pè mí lórí fóònù.
Sir, àwọn lè sir.
Káàsán.
Báwo ni?
No problem.
Jẹ́ ká lọ sínú ọ́fíìsì. Jókòó.
Ẹ ṣé sir.
Kò tọ́pẹ́. Ṣé wàá okay?
Bẹ́ẹ̀ni.
Sórí lákọ̀ọ́kọ́ náà, mi ò kí ń entertain journalist. But ẹgbẹ́ mo rí pé fine girl ni wọ́n, ojú ẹ̀ dẹ̀ tutù ló jẹ́ kí n ní kó wọlé.
Ẹ ṣé gan sir.
Now, kí ni mo lè ṣe fún ẹ?
Straight to business. Tí bẹ́ẹ̀ ṣe ní òkìkí àtọwọ́ tó, ṣé clubhouse ni the only business tẹ́lẹ̀?
Of course, òun nìkan ni. Jọ̀nà, ṣé o kì í lọ sí clubhouse ní weekends ni? Ṣòrí láti Thursday títí di Monday, èrò máa ń pọ̀ gan, and ó dẹ̀ mọ̀ pé iye tá a máa ta drinks níbi kọ́ ló máa ta ń tà. So a máa ń make owó kọ́ ló ń bá mi fàlùbáríkà sí jù báyìí lọ. Yeah, there is money.
Àwọn èèyàn insinuate pé iṣẹ́ egbògi olóró lẹ̀ ń ṣe. Wọ́n dẹ̀ ti kọ sínú pépà lọ́pọ̀lọpọ̀ ìgbà. Kí lẹ rí sọ́rọ̀ yìí?
Èmi? Anyway, mi ò rí nǹkan kan pàtó tí mo lè sọ sí yẹn, because sórí ìròyìn òkèlè ni tí ò bá lé kan á dín kan, so I've got nothing to say to that.
Mo understand stand yín sir pé.
Ilé iṣẹ́ ìwé ìròyìn wo ló ń bá ṣiṣẹ́?
Independent journalist ni mí.
Jẹ́ ID card.
Freelance journalist ni mí, mo ń try láti explain. Ṣẹ́rí, nǹkan tá a máa ń ṣe ni pé a máa ń kọ pieces that find interesting, àwa send it sí different newspapers. Àwọn náà máa decide bí àwọn fẹ́ àbáwọn ò fẹ́.
O lè láì ID card?
No, freelance journalist ni mí sir, and lo ID card.
Arábìnrin, èmi wá ń sọ fún ẹ sí pé o kì í ṣe journalist.
Journalist ni mí sir, ṣe understand?
Ó mọ̀ ẹ́ pé o kì í ṣe journalist.
Ah, no, journalist ni mí. Journalist ni mí.
O kì í ṣe journalist, mo náà mọ̀.
Journalist ni mo jẹ́. I'm a journalist.
Ò ń try mi. O lè béèrè ibi tó ń bọ̀. Ìwọ sí mi. Dúnà dúnà dúnà, kí ni ìmọ̀ ẹ̀ tó fi wá sí? Ẹ̀rù báyà mi. Tàbí ló máa yìnbọn fún ẹ lórí o.
So, all right.
Yeah, mo wà pa.
Ogun jẹ méèyàn lọ. Mo ti sign casual leave kúrò to request fún.
Ẹ ṣé gidi gan sir.
Just mo ní kó fún ní one week.
Ẹ ṣé gan.
Kó o sùn dáadáa. Kó o lè la oògùn tó máa fún ẹ. Nígbà míì, ó ṣe kí ẹ má lóògùn. Kò yẹn sìn pé oorun lásán tí ẹ bá sùn, ó máa correct gbogbo system ara yẹn ni.
Bẹ́ẹ̀ni.
But oògùn tó bá fún ẹ, try kó lò.
Ẹ ṣé gan sir.
Ẹ Alright then.
Ẹ ṣé gan sir.
Kì í ṣe pé kó wá gba casual leave tó gbà ẹ́ sìn, ìgbà náà ló wá ń gba club lọ tó lọ sí nǹkan tí n bá ti gbọ́ nǹkan tó jọ bẹ́ẹ̀, màá withdraw back to duty ni.
Ah, irọ́ irọ́ sir, irọ́ irọ́. Ṣé gbogbo one week tẹ́ fẹ́ fún mi yìí, máa fi wà nílé ni tó yẹ pé ah, tẹ́yìn kan bá rí mi wà tí bá padà, ẹ máa rọgbọ́n fẹ́ mi ni. Ah, gbogbo àti yọ Ọlọ́run gbọ́.
No problem.
All right, sir.
Ọlọ́run fún lálàáfíà.
Àmín sir, ẹ ṣé.
Ọ̀pọ̀ ni yóò pọn mi tí ò ní gbómi délé. Ọ̀pọ̀ ènìyàn ni yóò gbómi délé tí ò ní lò nínú omi. Àdúrà ni mo gbà kẹ́ni ẹlẹ́ni má gbà ṣe mí ṣe.
Sweetie.
Yes, darling.
Bàbá bàbá kà mí mọ́ wọn nínú ẹni tí yóò jèrè tí yóò kéré délé wá ṣọpẹ́. Bàbá kà mí, bàbá bàbá kà mí mọ́ wọn o.
Jọ, ṣé printer inú ilé yẹn ṣì ń ṣiṣẹ́ ṣá?
Yes.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, bá mi set up. Ó ní àwọn information kan tí ń ṣe stumble upon. Mo dẹ̀ need láti print it out.
Ah, kí ló dé lálẹ́ yìí?
O lè believe àwọn information tí ń stumble upon by, and I need to print them out right now. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, bá mi set it up. Jọ̀ọ́, ṣe gan.
Okay. Gbọ́láhàn, níbo ló tún dà? Ṣé bó ní dókítà ní kò rest? Ó tiẹ̀ ti relax ọjọ́ kan ṣoṣo, ó tún ti ń jáde.
Ṣé ẹ̀yin obìnrin yẹn, wàhálà yín pọ̀. Ó tẹ̀tí béèrè pé ibo ló dà, ó ti bẹ̀rẹ̀ sí ní dọ̀rọ̀ bolẹ̀.
Mo ti béèrè níbo ló dà. Tẹ́rẹ̀ náà ni mo kúkú ń sọ fún ẹ, tó bá délẹ̀ wá rí o.
Wo, mo ní láti lọ rí Tósìn. Ó láwọn kan tí fẹ́ bí ó dẹ̀ wà very very important, okay?
So nǹkan náà dẹ̀ lè wait kó fi resume back to the office.
Ìsín dẹ̀ ni mo láti ṣe, okay? Maria ti máa dé, okay?
À ń gbòòrò máa di ẹ̀ lọ́wọ́ kú. Ó ní wọn jẹ́ kóun rákìtàn kóun lọ jẹ.
Alámọ̀ràn ọkọ, ìfẹ́ ṣẹ̀tàn tó ní òní jẹ́ ó wáyé gbé. Kò ní sún ọkọ ní rẹ̀ ọyọ̀ àtọ́ ẹ lọ́wọ́. Aya rẹ̀ alámọ̀ràn ọkọ, ìfẹ́ ṣẹ̀tàn tó ní òní jẹ́ ó wáyé.
Ok, ẹ wẹ̀ yín ọ̀nà wà ń bẹ̀.
Bye. Ward.
Ward B.
Ẹ ṣé gan.
Lápá òsì.
Nurse. Bọ́lá, what a pleasant surprise.
Tósìn.
Wá jókòó.
So, báwo dẹ̀ ní ara ẹ?
Ah, mo are much much better.
That's good.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ti ẹ̀ sọ pé wọ́n máa discharge mi lọ́la.
Lọ́la.
Yeah.
Ah, that's nice.
Ah, ìwọ gan mo gbọ́ pé wọ́n fi ẹ́ sí bed rest, ṣé kò sí?
Yeah, ó tún ní ṣorí issue vital information. Ó ní láti ṣe pẹ̀lú àwọn telecommunication outfit tá a ní kán fún wa ní àwọn printouts tí wọ́n ṣe nígbà yẹn. Actually, it really differs because èyí tí mo rí lórí laptop yẹn, within that period of time, you made a whole lot of calls to Tade and it really surprised me gidi gan ni.
Yes, actually, nǹkan tó ṣẹlẹ̀ ni pé.
Tosin, are you alright, Tosin? Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Tosin, Tosin. Tosin, kí ló ṣe? Ah, ah, pẹ̀lẹ́.
Má disturb patient mi. Ó ṣàrí pé she's sick and she can't talk to you now. She's not fit to talk.
Doctor, ẹ má bínú. Actually, she's my colleague, so ó kàn ní àwọn ìbéèrè díẹ̀ díẹ̀ kan tí fẹ́ béèrè. Pẹ̀lẹ́.
Thank you. Pẹ̀lẹ́, Tosin. Pẹ̀lẹ́. Are you okay now?
Yeah, doctor. Ẹ ṣé.
O ṣọ́ọ̀kù tí wà okay.
Yeah, mo sure.
All right then. I'll see you.
Yes.
Báwo la rẹ̀? Ṣé wà okay? All right. Báwo dẹ̀ ni tó ṣe ṣe ti wà okay? Okay then. Ẹ kú ìjókòó.
Ṣé irú wàhálà wo lélẹ̀ nítorí Ọlọ́run? Irú wàhálà wo ni? Ẹ́.
Ẹgbìnrin ọ̀tẹlẹ̀ yìí o.
Oh, how are you? Fine, sir. Ṣàlàfíà ni. Ṣé dáadáa mo bá yín?
Mo láti béèrè lọ́wọ́ Múyìwá nǹkan tó mọ̀ nípa ikú Tádé. Mo láti béèrè lọ́wọ́ ẹ̀, èní tẹ̀lé ló máa jẹ́.
Ẹ kú ilé o.
Ẹ káàbọ̀.
Piano fún mi.
Our favorite meal yẹn mo prepare.
Really?
You will love it.
All right. Ojúlógbọ̀n tó yóò ní. Sórí àdìgbà tó ti ń bu oúnjẹ yìí, òórùn rẹ̀ ti ń ta sánsán sí mi.
Múyìwá, ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bá ẹ sọ.
Kí wọ́n tó béèrè anything, èmi gan alára mo ní good news fún ẹ. Sórí láti bí oṣù bíi mélòó kan sẹ́yìn, èmi àti ọmọbìnrin kan a jọ dá business wọ̀, àwa ń lé contract kan. Ní agbára Ọlọ́run, wọ́n ti award contract náà fún wa báyìí. Sórí contract náà sọ fún ẹ yìí, ó involve millions of naira. As a matter of fact, wọ́n ti fún wa ní 70% of the mobilization. Nígbà tó bá wá rí bẹ́ẹ̀, èmi wá ń ronú nǹkan kan. Wọ́n ní bí èèyàn bá ń wá owó lọ tó pàdé iyì lọ́nà, kó ní tọ̀hún yà rọra padà, kó fara mọ́ iyì tó bá ń lé. Irú iṣẹ́ ọlọ́pàá tó ń ṣe yẹn, torí owó ló ṣe ń ṣiṣẹ́. Owó dẹ̀ ti dé nísìn. Ṣé o fẹ́ pé ó yẹ kó fi iṣẹ́ yẹn lẹ̀ kó ní ó ṣe mọ́?
Jẹ́ kí n máa rò. Let me think about it.
Well, èrò lọ́bẹ̀ gbẹ̀gìrì, àmọ́ ohun tí èmi rò ní mo sọ yìí. Eléyìí call for celebration.
Of course.
Kí ni a máa ṣe báyìí? Ṣé o ní gbé wine wá tá a bá jẹun tán?
Definitely.
Ká fi celebrate ẹ̀.
Definitely, definitely. Ṣé kò ṣe pé mo mistake wá Múyìwá látọjọ́ yìí fún nǹkan mi? Àbí business partner ẹ̀ ni ọmọ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ tí mo rí pẹ̀lú ẹ̀?
Àbí kí n lọ gbé wine wá fún ẹ fúnra mi?
Tá bá jẹun tán mà. Tótọ́ ni. So mo need láti ṣe anything tó máa take láti make sure pé mo cover up fún Múyìwá. But mo need láti understand connection Owólabí àti Tádé. That's true. Mo mọ nǹkan tí màá ṣe. Tí n bá dọ́fíìsì lọ́la, máa bọ́gà mi sọ̀rọ̀. Yes. Ọ́fíìsì Tádé. Ọ́fíìsì Tádé. Ọ́fíìsì Tádé. Yes. Ọ́fíìsì Tádé. Sir, nínú drug bust a ṣe, a rí pé connection wà between àwọn people yẹn pẹ̀lú Tádé. So mo fẹ́ lọ search office ẹ̀ kí n check gbogbo files ẹ̀ bí a máa rí evidence tó máa fún wa connection yẹn.
Gbogbo.
Commissioner. Huh. Drugs.
A ó ti ṣe wí. A ó ti ṣe sọ. Ẹgbìnrin.
Hospital tó lè sọ fún mi yẹn, bóyá wàá dẹ̀ lè explain ẹ̀ fún mi dáadáa sí.
Ah. Mo ti ṣàlàyé fún ẹ náà, mo ti explain, it was just omission. Kí ló insinuate?
Omission? Lẹ́nu ẹ̀ tó sìn. Ó tún bí mi pé kí lèmi insinuate. Anyhow, maybe tó o bá lè explain fẹ́mi, wàá dẹ̀ lè explain ẹ̀ fún ọ̀gá.
Tó bá fẹ́ report fún ọ̀gá, lọ report fún ọ̀gá. Má dé ṣàlàyé ẹnu mi. Kí ni big deal? Wo, tí ò bá níṣẹ́, èmi níṣẹ́ tó pọ̀ níwájú mi láàárọ̀ yìí. Excuse me. I know what to do. Yeah. Tí mo kọ́ tí mo máa ṣe.
Rárá, wọ́n ní pé.
Ẹ ṣé sàn. Ọ̀gá o, èèyàn lè kọ́ adúrú eléyìí náà kó má fi nǹkan kan kún. Máa wo bí lè ṣe rí, ó tóbi jọ̀rọ̀jọ̀rọ̀. Wọ́n lọ́ọ́ lọ́mọ ẹni tó ń sìn òun, àbí iṣẹ́ náà ṣàlàwà náà ṣe yìí. Mo dẹ̀ gbọ́ pé ó ti kọ́lé ìkó tó di mínísítà. Okay o, ọ̀gá.
Ah, well, gbogbo nǹkan tó ń sọ lórí fóònù yẹn, mi ò understand ẹ̀.
Sir, mo ní vital information tí mo fi ìpò jẹ́ kẹrin.
How do you mean? Lọ gbé laptop fún mi. Consider.
Yes, sir.
Oh, God. Oh, God. Báwo ló ṣe?
Díìsì ní drawer nínú ọ́fíìsì ẹ̀.
Mo dẹ̀ wá wò pé gẹ́gẹ́ bí position yín as minister nílùú wa yìí, pé sensitive material ló wà lórí ẹ̀, kò ní dáa kó bọ́ sí just any hand bẹ́ẹ̀ yẹn, sir.
This is interesting. Tade. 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 Oh.
Sir.
Yes? What to go?
Ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ, sir.
Okay.
Mo máa ní ìdìrànlọ́wọ́ lọ́wọ́ yín.
Okay, come on, come on with it.
Yóò gbómi délé tí ò nílò nínú omi.
Yes. Ó mọ̀ pé tí ọ̀rẹ́ èèyàn bá jalè, ó ṣe lèèyàn máa wí o. Ní ìwọ tó jẹ́ pé ó yẹ kó máa gbófin ró ni, ìwọ náà tún pẹ̀lú àwọn tó ń rúfin. Dúnà, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Dá mi lóhùn.
Kò rí bẹ́ẹ̀, sir.
Báwo ló ṣe wá rí? Ẹni ọ̀rọ̀ tó wà lẹ́yìn olè níwọ̀n bá gbà tí mo ti bèrè lọ́wọ́ ẹ̀ tó ò dẹ̀ ti rí nǹkan kan sọ síbẹ̀, right? Bóyá tí n bá detain ẹ. Ọlọ́run. Hello, sir.
Àjọmọ̀ jọ, ó tiẹ̀ ní ìdí pàtàkì kan tí mo ṣe pè é báyìí o. Ọmọ mi kan ó wà lọ́dọ̀ yín ń bẹ̀ yẹn ní headquarters, ó wá jẹ́ SS department ló wà. Tósìn Adékúnlé. Sórí ó ní little problem níbẹ̀ yẹn. Aṣọ mọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi ti máa ń sọ pé kí a má jẹun tí mo mọ̀, kí a dẹ̀ má jẹun tó mọ̀ mí. Mo fẹ́ kó bá mi solve problem yẹn.
Okay, sir. All right, sir. Okay. Officer, so you can go. Okay. Tosin, get out of my office.
Sorry. Ṣé oúnjẹ yẹn dùn ṣá?
Very nice. Àgbà tó lò jẹ, kí ló dé?
Ebi ò tí ì pa mí ni. Bóyá tá a bá ń lọ ṣá, mo lè gba takeaway.
Ah, ìyẹn máa better.
Mo dẹ̀ fẹ́ sọ nǹkan kan fún ẹ o, Tósìn.
Kí ni ẹ? Ibi báyìí.
Oh yes. Ibi tá a wí ládé yìí o.
Irọ́ ni o.
Òótọ́ ni.
This is great. Ọlọ́run ṣeun. Jésù Jésù ṣe.
Orí Ọlọ́run nìyẹn. Don't you know what? The Lord is good.
All the time. Mi jẹ̀bi. Oh, sweetheart, hold on. Bọ́lá àwọn ló ń pè.
Oh, where's my phone?
Hello?
Sorry, mo ń bọ̀. Fóònù.
Báwo ni?
Fẹ́ mi.
O ò lè believe ibi tí mo wà.
Àbí ibo mo ju fóònù sí?
Ọkọ mi funny gan. Ṣé mo bó ti ń kọ́ new house? Ó ṣẹ̀ṣẹ̀ mú mi wá sí site and it's such a great surprise. Tó bá rí lé náà, oh my God, it is wonderful, Ọlọ́run. Hey, no, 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 ó mọ̀ bẹ́ẹ̀ náà, ṣọmọ Peter tí wọ́n ṣe operation ní time yẹn níbi opposite switch ní Gbàgádà yẹn, Gàfárì Balógun Street.
Ìwọ o máa kú lé. Ẹ̀yin pa ẹ̀gbọ́n tèmi dànù, ẹ̀gbọ́n mi tí ò mọ anything.
Kí ló ń ṣẹlẹ̀ níbà?
Yà bọ́ síbí yà. Sọ fún.
Mo ti sún.
Sọ fún.
Mo ti sún. Wọlé.
Ẹ bá mess up, mo máa fi bọ́ fọ́ orí ẹ̀ dànù. Ẹ wo bí mo tiẹ̀ ti wá dá báyìí. Ẹ̀yin méjèèjì tí mò ń wá gọ́gọ́ lélẹ̀. Èmi lẹ̀ méjèèjì lẹ̀ máa kú. Ṣùgbọ́n kẹ́ tó kú, mo máa sọ ìdí fún yín. Wo bí báyìí, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu tí mo ṣe trace ẹ̀yin méjèèjì débi. Èèyàn ò lè ever pọ̀ bí ẹni tó ń ṣọ́yàn. Ẹ wojú mi dáadáa. Pa olùkọ́gùn sí Elédùmarè. Aṣọ tó kángun sí eégún òní wọ́n pè ní jẹ̀pẹ̀. Èmi ni mo kángun sí Owólabí ẹ̀gbọ́n mi. I know so much about my brother. Àwa I need any reason láti pa Tádé. Tádé tó kú yẹn, ah, irinṣẹ́ ńlá ló máa jẹ́ o. Irinṣẹ́ ńlá ló jẹ́ fún iṣẹ́ tiwa. Ẹ̀yin wá pa ẹ̀gbọ́n mi, ẹ sọ pé òun pa Tádé. Màá jẹ́ kó yí ẹ̀yin méjèèjì ìdí táwọn fi ní reason láti pa Tádé, nítorí pé Tádé tẹ̀yin wò yẹn, èèyàn tiwa ni.
Tádé, sórí dìlélẹ̀ ọjọ́ Tuesday ni mo fáwọn people yẹn. Ṣé wàá rí uncompleted building tó wà lẹ́gbẹ̀ẹ́ number 45 Animashaun Street, ibẹ̀ la fi.
Bọ̀bọ̀ yìí wà pa mi lẹ́rìn. Ṣé brief ẹ̀ náà nìyẹn? Ṣó tán?
Ẹ wo, mo tẹ̀ jẹ́rìí Òkútádé, àwọn iṣẹ́ tó ń bá wa ṣe, clean job ni. Tó bá jẹ́ àwọn officers mi ni yàrá ti máa gas nígboro.
Òótọ́ ló sọ, ṣọmọ pé tọ́mọ bá ṣe dáadáa, wàá tún bá wí kó lè ṣe dáadáa sí náà ni. Àbí?
Àbí kí tiẹ̀ mo fẹ́ sọ?
Anyway, jẹ́ kí n wọlé kí n fún ẹ ní nǹkan àlejò ẹ̀.
Sáré lọ bọ̀, sáré lọ bọ̀. Ah, mo jẹ́rìí, mo jẹ́rìí.
Òkútádé.
Ẹ wálé lọ́fẹ̀ẹ́ tẹ́lẹ̀.
Ó yẹ kẹ́ máa fún mi bẹ́ẹ̀ o.
Fún kí ni gbogbo ẹ̀ ẹ̀ ìwé méjèèjì ṣe.
Wọ́n ṣe business báyìí, aago 4 la pé meeting ẹ̀ ń débi ní 4:15.
Ẹ kó dà, ẹ tẹ̀ kọ́ kí mi náà.
Wọ́n ṣe business báyìí, time tá a bá pẹ̀lú yẹ kẹ́ máa bọ̀, ẹ̀yin náà mọ̀ nípa business yìí.
Mo mọ̀, mo mọ̀, àmọ́ kó lè dáná ní báńkì la wà látẹ̀kan, afẹ́kówó yẹn pè ní. Ẹ ṣàmọ̀ pé ẹrù tẹ́ ń gbé bọ̀ pọ̀, àbí ẹ lè gbàdájì?
Ó ti o kó pé
Kó lè pé náà ló dẹ̀ ti pé.
Owó yẹn ni àbí? Orí kan tó wà mí. Ẹ jẹ́ ń rí i.
Confirm now. Ọ̀gá, that guys in Musa.
Ẹ rí wọn mú. Ẹ fi wọ́n lẹ̀, ẹ kọ́ àwọn báàgì.
Officer Tade. Thanks for your job, well done.
Ah, thank you, kò tọ́pẹ́, kò tọ́pẹ́. Báwo ni fífẹ́ ṣẹlẹ̀? Kiri, àgbẹ̀ ṣé check ló fún mi?
Èmi náà kàn fi sanga.
Má tiẹ̀ ṣàkárà mi, mi ìfẹ́ mi ṣàkárà yẹn.
Jọ̀nà, ṣé ti bá kọ check fún rẹ, ṣé máa bounce ni?
Wàá tètè kọ check fún torí kíni? Bá ń gbówó mi jọ.
Àwọn máa táwọn fún bounce check fi yẹn lẹ̀.
Wàhálà àti ẹ̀yìn wọlé mọ nǹkan tó kó rẹ̀ sí. Bá gbówó mi.
Na we we na.
Àní má ṣe kiri, bá ń gbé cash bá sáré sáré sáré, mi ìráyè, mi ìráyè.
Ó mójú owó jù.
Ah, irọ́. Ó wá ká bridge lẹ́kọ̀ọ́ àṣírí bá ń gbówó mi jẹ.
Ṣé ti wá rí? Ṣé ti wá rí reason tá a fi gbọdọ̀ jí? Ìní ni mo máa waste life yìí. Ìní ni mo máa waste life yìí.
Oh, thank you. Thank you. God bless you. How come? Thank you so much. Oh, ẹ ṣé. Ẹ ṣé gan.
Tósìn, Ọlọ́run ní jàre lè mú ẹ. So, èmi ti fẹ́ máa lọ nìyẹn.
Ah, thank you so much.
That says, you live when your vision is at its loudest. Ṣé ìtàn máa fẹ́yàn láwùjọ, èèyàn ń dá orin kọ?
Bọ́láhàn, I owe you an apology. Mi ò mọ̀ pé bí kíní ṣe máa turn out nìyẹn. And I swear to God, mi ò ní ọ̀kan láti ṣe pẹ̀lú ikú Tádé. As God is my witness, mi ò ní, ọwọ́ mi ò sí ńbẹ̀. Èmi gan try láti save head mi ni. Mi ò mọ̀ pé bí gbogbo kíní ṣe máa turn out nìyẹn. Tá bá wò, Tádé deserve nǹkan tó get because at the end of the day, ó turn out to be a bad cop, disgrace gbogbo cop tó wà lójú títì. But at the same time, I never, mi ò fẹ́ kó affect or anybody else.
Kó jàre gan-an, wọ́n máa dá lẹ́bi ni. So, Tosin, I would really advise you watch your back, okay?
I will. Thank you so much.
All right.
I'll miss you.
I'll miss you too.
Ṣé o mọ̀ nǹkan tó wà amazing nípa result yẹn ni pé ẹ̀jẹ̀ àti fingerprint èèyàn méjì tó wà lára blanket yẹn, ó tally mọ́ ìkan nínú ẹ̀, ó tally mọ́ ẹ̀jẹ̀ àti fingerprint armed robber kan tó pa chief kan ní Ìbàdàn some years back. Èmi mo wà in charge of evidence yẹn nígbà yẹn.
Ṣoṣo nǹkan kan tó ń sọ yìí.
Very.
Eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Ah, kí ló ń ṣẹlẹ̀ báyìí? Tádé. Tádé àti Múyìwá jà. A rí òkú Tádé lójú títì. Múyìwá dé, ó lóun ṣubú lórí ọ̀kadà. Now, ẹ̀jẹ̀ orí blanket tó ń fi wrap òkú Tádé. Fingerprint àti ẹ̀jẹ̀ ìkan nínú ẹ̀ ó tally pẹ̀lú unsolved crime Ìbàdàn how many years ago? What's going on here? Tó bá tiẹ̀ jẹ́ ìbejì, fingerprint wọn lè jẹ́ kan náà.
Informations tó máa ní wà lórí ẹ̀. Orúkọ hotel yẹn, orúkọ chief yẹn, gbogbo details yẹn wà nínú file yẹn. But in case tó bá ní any problem, just call me.
Wọ́n o ṣe kan tó mú kí ní ìwà attention mi. I owe you one.
All right.
O ṣe.
Okay, thank you.
Fingerprint, ẹ̀jẹ̀, ó tally mọ́ unsolved murder case of how many years ago ní Ìbàdàn? Okay. No. I have to get to the bottom of this. I have. Mo fẹ́ jẹ́ kó mọ̀ ni pé wọ́n gbé important case kan sí mi níwájú lọ́fíìsì báyìí. Mi ì lè sure time tí máa parí. Bóyá alẹ́ ni o, bóyá àárọ̀ ọ̀la.
Ah, iṣẹ́ tó ní ṣe pọ̀ tó bẹ́ẹ̀ lọ́fíìsì.
Ìbàdàn.
Má bínú pé mi ò sọ fún yín.
Má worry, ṣá ìjù yẹn lẹ̀. Nígbà wo ló ń lọ? 30 minutes.
Oh yes.
Ṣo sure pé 30 minutes ni? 'Cause ah, mi ì fẹ́ kó falẹ̀ travel o.
Jẹ́ kí n dé Ìbàdàn. Tí n bá dé Ìbàdàn, màá call ẹ.
Màá lè sọ movement mi dáadáa, màá mọ iye ọjọ́ tí màá lò l'Ábùjá àtijọ́ tí màá lò n'Ìbàdàn.
Èmi lè mi jẹ́ Múyìwá wà wá bá mi ń bì báyìí. Múyìwá, Múyìwá. Ah. Okay. Okay o. Ibikíbi tó bá lọ lẹ́nìí, èmi àti la máa jọ débẹ̀. Kí ló mú Múyìwá tó ń change aṣọ? Hey.
Ẹ kúlé o.
Ẹ máa káàbọ̀.
My darling, how are you? Ṣé dáadáa mo bá yín?
Come now, say hello to daddy.
How are you? My baby. Ìgbà yìí lọ́lá, ṣàlàfíà ni.
Àlàáfíà ni.
Ṣé dáadáa mo bá yín?
Àdúpẹ́. Ẹ ṣe wá ṣe bẹ́ẹ̀ yẹn. Láti jẹta la ti ń retí ẹ, àárí ẹ, ò pè wá, ò bá wa sọ̀rọ̀ kó dáa.
Má bínú, má bínú sí mi. Ìwọ náà mọ̀ pé ọ̀rọ̀ ṣẹ́ wa lọ́pọ̀lọpọ̀ gbà. Tábà ní ó máa ya nírò, á bọ́lẹ̀ lẹ́bù nígbà míì, òun ló fà á. Má bínú, my baby, má bínú.
Yeah.
Pẹ̀lẹ́, how are you? Are you alright?
Sure.
Kí ni wàá ní báyìí tá a fẹ́ jẹ?
Láti jẹta la ti ń retí ẹ, òde ò pè wá, bó wá délé ni. Àwọn òṣèǹjẹ tiẹ̀ mú ń jẹ o, àmọ́ a ní gidande.
Ìgídá means what?
Àlejò tó bá fòru wọ̀lú, igídá ló máa jẹ.
And that is the more reason lèmi ò ṣe wọlé lóru. Ojúmọmọ mo fi dé.
Èmi náà ń ṣeré ní ọkọ mi, màá lọ bẹ gẹ́ẹ̀tì oúnjẹ. Ṣé you stay with daddy? Ẹ ṣé.
Wọ́n ní ẹ fẹ́ rí manager.
Ṣé yìí ni manager?
Yeah.
Okay. Detective Tosin láti SSS Force headquarters.
Kí la lè ṣe fún yín?
Ó ní ìwádìí kan.
Tiwa. In fact, ẹ bá fẹ́ di 10 years gan, a ní.
Beautiful. Ṣe investigation tá à ń ṣe ń ṣe ó lè pa mọ́ chief tó ń pa bí by 4 years ago. Ṣé ẹ lè fún mi print out record àwọn tó wà ní hòtẹ́ẹ̀lì yìí February 18, 4 years ago?
Ah, ṣe rí story tẹ̀ra mẹ́nu báyìí. Mo ń bọ̀. Wálé, jọ lọ bá secretary ní kó ṣe print out àwọn lodgers wa for February 18, 4 years ago.
February 18, 4 years ago.
Hey, sister, ṣe rí story tẹ̀ra mẹ́nu báyìí. Ha, ọjọ́ burúkú èṣù gbomi mu ni. Ṣe rí man tí wọ́n pa sí hotel wa yìí? Customer wa gidi ni wọ́n. Òun àti lady yẹn, wọn ò ṣẹ̀ṣẹ̀ máa gbéra wọn wá síbí báyìí. But ìjọ́ tí ọ̀rọ̀ yìí máa ṣẹlẹ̀.
Wọ́n sílẹ̀ ọ̀bọ̀, ìyàwó wọn wà ní.
Ìyàwó wọn.
Ẹ dúró kí n lọ sọ fún wọn.
Ẹ ṣé.
Wọ́n ní kẹ́ máa wọlé bọ̀ wọ́n.
Ṣé bá.
Ẹ gbà báyìí.
Ẹ ṣé.
Tẹ́ bá ti lọ
Ẹ ṣé.
Adémáyé, mo lè júwe ibi tí wọ́n wà torí ibi tí wọ́n wà ò jìnnà, down the road ni.
Ah, ó dà pé description yẹn máa better 'cause matter kan fẹ́ rí wọn fún wa very urgent.
Ok, tẹ́ bá ti bọ́ tá ń sìn, tẹ́ bá ti pe ọ̀kadà, ẹ sọ fún wọn pé ẹ lọ sí playing ground. Mo mean kiddies playing ground, wọ́n á gbé yín débẹ̀.
Kiddies playing ground. Ẹ ṣé gan.
You're welcome.
Yes, ma'am. Ẹ ṣé.
Well, tó bá fi máa tó ìwòye ọ̀túnla, ó yẹ kí n ti padà sí Èkó. Mi ò ní lè make Abuja yẹn mọ́. Thank you. Oh, let me call you back. I'll call you later. Tosin. Tosin.
Ṣó yẹ lẹ́nu ni mú ìwà? Àtùmọ̀.
No, Tosin, mo mọ̀ pé gbangba ti dẹ́kun. Jẹ́ kí n explain fún
Explain kí ni? Kí ló fẹ́ explain fún mi, Múyìwá? Okay, o fẹ́ explain bó ṣe jẹ́. Explain náà, mú gbọ́. Jẹ́ ká gbọ́ explanation ẹ̀.
Tosin, mo mọ̀ pé ó ti rí mi tán. Lóòótọ́ ni mo fẹ́ yàwó síbàdàn ni mo bímọ. Mi ò déédéé fẹ́. Ọ̀rọ̀ ló bá mo kó mo rò. Bí ọdún díẹ̀ sẹ́yìn, mo pàdé ọmọbìnrin yìí nígbà tí mo wá sí. Wọ́n ní ọ̀rẹ́ mi ti travel. Ó gba hòtẹ́ẹ̀lì sílẹ̀ dè mí. Ó ní kí n sùn síbẹ̀ di ọjọ́ kejì kóhun tó dé. Báyìí ni mo wà ní hòtẹ́ẹ̀lì níjọ́ náà ni mo ti pàdé ọmọbìnrin tó ń jẹ́ Fúnkẹ́ yìí.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́.
Ṣé ẹ mind kí n jókòó tì yín?
Àtọ̀, Ara òun sáfara.
Thank you. A jẹ́ wípé ẹja sí nìyẹn. Barman.
Yes.
Jọ fún mi ní stout kan.
All right.
Kí lẹ fẹ́? Ẹni tó bá sọ jẹ́ ààrẹ.
Àfi kéèyàn yá sọ jù. Ṣé ẹ̀yin náà ṣe àlejò ní bí ni àbí onílé?
Not really. Mo kàn wá ríyàn kan bíbá yẹn ni. Ẹ̀yin ńkọ́?
Èmi náà ń ṣaráàlú yìí. Ọ̀rẹ́ mi kan lèmi náà wá wá síbàdàn bí. Nígbà tí n fi máa dé bí ó ti travel. Though òun ló book hotel yìí o, òun ló sanwó accommodation mi pé kí n sùn títí di ọ̀la. Tó bá fi máa dọ̀la pé òun máa dé bá mi bí. Nítorí iṣẹ́ ló fẹ́ bá mi wá. Ṣe rí pé mi ò ní. Kárí iṣẹ́ má ṣe àgbà ọ̀lẹ ni wọ́n ń pè é. Ṣe mọ̀ pé bí irú onítọ̀hún bá paṣẹ́ jẹ, irú wọn kì í pàṣẹ jẹ. Màá ṣe.
Ẹ tí ẹ béèrè irú iṣẹ́ tí mo fẹ́ fún yín.
Èmi ò nídìí láti béèrè irú iṣẹ́ o, nítorí iṣẹ́ ni iṣẹ́ ń jẹ́. Ṣé mọ̀ pé aṣẹ́gita tó ń ṣẹ́gi nígbó, iṣẹ́ ló ń ṣe, owó dẹ̀ ló ń wá. Ẹni iṣẹ́ tó bá ti máa yọ owó, èmi ò mind ẹ̀.
Okay then. Ah, chief.
Ṣé mi ò ti pẹ́ báyìí?
Rárá.
Ṣé dáadáa ni?
Àdúpẹ́, ṣé wàá pa? Ẹ má jẹ́ ká pẹ́.
Sure.
No. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní some minutes.
All right.
Ah. Stress bank yẹn ti pọ̀ jù.
Eh?
Ah! Traffic jam yẹn ó terrible.
Ìyá.
I'm freshening up.
Okay, ẹ jẹ́ kí èmi náà fi yẹn mú gba drink mi tó wà nísàlẹ̀. Okay.
Ah, ó ga o.
Hello.
Oh.
Ẹ má bínú.
Ìbínú kẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ súnmọ́ bí. Kí ló?
Níbo la ti ń lọ ṣe àti pé níbo ni ti máa pàdé yín, níbo ni iṣẹ́ náà wà?
Ibi báyìí náà ni. Ṣẹ́rí chief tí mo tẹ̀lé wọlé ń sìn. Multi-millionaire ni. One friend mi dẹ̀ ní pẹ̀lú. Ṣé wá rí bag tó yẹ ó gbé wọlé nígbà tá à ń lọ? Million of dollars ló wà nù ẹ̀.
Million of dollars.
Yeah. Mo wá fẹ́ kẹ́ ẹ bá mi gbà lọ́wọ́ ẹ̀. Tẹ́ bá gbà, á jẹ́ pé èmi àti yín ti bọ́ sínú ọlá nìyẹn.
Bó ṣe jẹ́ nìyẹn.
Bó ṣe jẹ́ nìyẹn. Múyìwá, ṣe bí wọ́n fẹ́ ṣàlàyé ni, o fẹ́ explain ara ẹ fún mi. Ẹ gbowó lọ́wọ́ chief just like that. Ṣé bó ṣe easy nìyẹn, Múyìwá? Ṣé bí wọ́n lè fẹ́ explain ara ẹ? Ó yá, mo ń gbọ́. Máa explain.
Gẹ́gẹ́ bí ìwọ náà ṣe mọ̀ pé kò rọrùn láti gbowó olówó lọ́wọ́ olówó. Kò sí kọ̀sùn mi láti parọ́ fún ẹ mọ́. Ajá níjà lóòótọ́. Àṣelágídí. Orí mi fọ́ níjọ́ náà débi pé ẹ̀jẹ̀ yọ ní gbogbo agbárí mi. But at the end of the day, chief tá à ń sọ yìí, ó bá ogun náà lọ. Ó kú sínú ogun yìí. Eléyìí ni mo wá wò nígbà tó fi di pé ó bí ọmọ kan ṣoṣo tó bí fún mi.
Múyìwá, Ó rob chief, ó pa chief, ó wá gbáyàwó ọmọ lọ́wọ́. Múyìwá, ìwọ fẹ́yàwó, ó bímọ, ó fẹ́yàwó, ó bímọ. Múyìwá, ò lè sọ fún mi. Ó wá ní mi pẹ̀lú ọkùnrin lọ́jọ́ kan, just once, Múyìwá, just once. Ó pa, ó mú òkúta dé, ó sọ́ sójú títì.
Kì í ṣe torí tiẹ̀, mi ò rí ẹ nílé ẹ̀. Tádé tí wọ́n ń sọ yìí, blackmailer ńlá ni Tádé. Tádé ò yẹ nínú ẹni tó yẹ kán gbà síṣẹ́ ọlọ́pàá, nítorí ara àwọn ọlọ́pàá tó ń kó ìdọ̀tí bá iṣẹ́ ọlọ́pàá ní Tádé. Tádé ń blackmail, ó ń jalè, kò sí ohun tí kì í ṣe. Ó wá ń fi iṣẹ́ ọlọ́pàá, ó fi ń bojú ni. Tádé pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ ẹ̀, àwọn fake police tó máa ń kó káàkiri, àwọn ni wọ́n gba egbògi olóró lọ́wọ́ Fúnkẹ́ tá à ń sọ̀rọ̀ ẹ̀ tó bímọ fún mi yìí. Tí wọ́n bá ti gbà á, wọ́n máa ń lọ da ọkọ Fúnkẹ́ níyì tó dẹ̀ mọ̀ wípé èmi náà ni mò ń fẹ́ Tósìn tó jẹ́ colleague òun níbi iṣẹ́ ọlọ́pàá.
Ẹ káàsán sà.
Ẹ káàbọ̀.
Ẹ má bínú pé mo pẹ́ sà.
Irọ́ irọ́.
Ẹ káàsán. Ẹ káàsán.
Ọkọ mi tí mo sọ fún yín pé mo fẹ́ mú wá kẹ́ lè ràn wá lọ́wọ́, àwọn lélẹ̀. Bẹ́ẹ̀ ni sà.
Ọkọ ẹ ni?
Bẹ́ẹ̀ ni.
And mo ń fàsìkò yìí bẹ̀yìn pé irú mistake yẹn ò ní wáyé mọ́, nítorí ó ti sọ gbogbo bẹ́ẹ̀ ṣe assist òun tó. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín. Àmọ́ nígbà tí ó wá ń sọ fún mi pé a máa need láti wá rí yín, ẹ̀rù tí ẹ̀kọ́ bá mi pé ọ̀rọ̀ ẹ̀yin ọlọ́pàá, ṣé kì í ṣe pé ẹ fẹ́ set wa up? Ó wá ní ẹ̀ kì í ṣèyàn bẹ́ẹ̀, pé ká kàn wọ́n mọ́ báwo la ṣe máa settle ni. Ìyẹn ló jẹ́ kémi náà gbéra dìde pẹ̀lú ẹ̀ pé kí n wá bá yín, báwo la ṣe máa bury case yẹn tí ò ní wúyọ mọ́, tí ọ̀gá kankan ò ní pè wá. Mi ò fẹ́ kí ọ̀rọ̀ yẹn dọ́dọ̀ ọ̀gá kankan, kó jẹ́ láàárín àwa àti yín bí ká dẹ̀ parí ẹ̀ kó tán síbẹ̀.
Nítorí ẹ̀ náà la fi wà mí, kò ní sí wàhálà. Nítorí ẹ̀ la fi wà mí, ká yanjú gbogbo ẹ̀. Ó kàn jẹ́ pé sórí ká máa ṣe gbogbo, ká máa jiyàn, ká máa ṣe gbogbo argument lórí owó kéékèèké báyìí, ó mọ̀ pé máa ní láti ṣètò gbogbo àwọn ọ̀gá mi díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀. Wọ́n mi rẹ̀, you understand?
Ok, ẹ jẹ́ kí n béèrè nǹkan kan. Ṣé tá bá ti fún yín ní ₦1 million yẹn, ṣé ó ti kárí àwọn ọ̀gá kú pátápátá?
Ọ̀rọ̀ bùṣe.
But kì í ṣe pé
Àní kò ní sí wàhálà sẹ́.
Don't worry, èmi á arrange ẹ̀ fún yín. Ẹ ṣe kan.
Ẹ ṣé gan sà.
Já lọ ní mọ́tò, ẹ jẹ́ lọ.
Ẹ mo wà mí, mo ń lóde yìí.
Eléyìí ni Tádé rí. Ó sọ fún mi pé tí mi ò bá fẹ́ kóun máa blackmail mi, àfi kémi máa fún òun lówó ní gbogbo ìgbà. Mọ́ ṣó mọ iye tó ti ń gbà lọ́wọ́ mi after ₦1 million? Ó ti gbowó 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 gbowó, ó tún láti rányàn sí mi kí n máa mówó bọ̀. Kí ni mo ṣe fún ẹ? Ẹ ṣé ó ju wípé ẹ̀ka ọjà mọ́yàwó mi lọ́wọ́ lọ ni, àbí mi wà ń bẹ̀ ni?
Ṣé ìyẹn ni ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀?
Èwo ni mo tún ṣe yàtọ̀ sí yẹn?
O mọ ẹ̀ṣẹ̀ kejì.
Èwo lẹ̀ṣẹ̀ kejì ó jàre?
Ṣé ó dìgbà tí bá pariwo kí gbogbo àgbáyé gbọ́ pé oníyàwó síbòmí?
Mo mọ̀ pé yẹn náà ló ṣe ń fẹ́ pa mí. Ṣé torí ẹ̀ náà ṣe ni kò máa wá gba owó lọ́wọ́ mi kówó má tán mọ́ Tádé? Tádé, a ti sọ̀rọ̀ yìí lákọ̀ọ́kọ́.
Àṣírí tú. Wàá bá sanwó yìí lọ náà ni o. Ẹni tí a bá ti bèrè nínú, a máa fún mi.
Màá máa san lọ ni. But kò sówó lọ́wọ́ mi báyìí níbi ìta wà yìí.
Ìgbà ló wá lọ́wọ́ lówó.
Jẹ́ kí n kó wá fún ẹ lọ́la kó dẹ̀ tán síbẹ̀.
Kò gbọ́dọ̀ kọjá ọ̀la o.
Máa kó wá lálẹ́ ọ̀la.
Kò gbọ́dọ̀ ju ọ̀la lọ.
Máa kó wá bẹ́ẹ̀ lé.
Bí mo ṣe ń fún Tádé lówó Fúnkẹ́, mò ń fún Tádé lówó yìí pé kó má sọ fún Tósìn ìyàwó mi wípé mo níyàwó mi. Tádé gba owó lọ́wọ́ mi títí. Tádé gba owó, but mo smart ju Tádé lọ ni mo fi gbàgbọ́n lọ́wọ́ Tádé ló jẹun pa Tádé. Mi ò ever mọ̀ pé ìwà àti Tádé jọ ń jáde. I don't know.
Múyìwá, ó jẹ̀bi. Kò sí ọkọ láàrin èmi àti Tádé. Ṣùgbọ́n ìwọ, ó jẹ̀bi kú Múyìwá, ó jẹ̀bi.
Tósìn, má pa mí. Tó bá pa mí, ikú mi ò lè dá nǹkan kan fún ẹ. Owó tí mo kó jọ, àwọn owó tí mo bank, ogún, now ó fẹ́ pa mí.
Yeah! My daddy, my daddy, my daddy, my daddy, my daddy, my daddy.
Ẹrù wọn, ta ló lè mọ ohun tó kọ́ sọ? Àwọn kan tátàrẹ tátàrẹ títí. Ojú wa mo bá òṣìkà lọ́jọ́ kan. Ohun búburú wa máa yọ wọ́n ṣe. Ìwà mi nìyẹn wò, ẹ má wọ́n ṣe mi. Kò sápẹrẹ mọ́ àwọn kọ́ṣẹ́ dohun mi tán. Láwùjọ àwọn sọ̀rọ̀ àti àlá. Nínú àwọn tó ń gbé òtítọ́ lékè. Àwọn tó ṣe sùúrù ṣe wà tó gbé wọn. Àwọn tó ṣe òtítọ́ dé òpin.
Madam, congratulations.
Ẹ ṣé gan, lawyer.
Mo pé by now ó jẹ́ kí wọ́n ti alert yín láti bank.
Yes, yes. Mo ti rí bank alert, then bank manager mi àti account manager mi, àwọn méjì ti pé, wọ́n ti confirm pé owó yẹn ti dé account.
Wow.
Eh? Thank you so much for your job, lawyer. Mo really appreciate gbogbo iṣẹ́ tẹ́ ṣe.
You're welcome, ma. Ẹ ní láti máa dúpẹ́ lọ́wọ́ wa. Iṣẹ́ tiwa làwa ń ṣe. Okay.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á dúró tì yín. Ọlọ́run á ṣe inú iṣẹ́ títí yín náà.
Àmín. Ọlọ́run á dúró tì yín àti àwọn ọmọ. À ń dúpẹ́ ara.
Ẹ wo, ó dáa ká dúpẹ́ lọ́wọ́ olóore, ká ro tì ká fáráyé gbọ́. Ìgbà míì ibi tíyàn bá fojú sí, ọ̀nà kì í gbàbẹ̀. Mi ì lérò pé ẹ̀yin lẹ tún lè wá dúró tì mí, àbí kẹ́ tó wá fún mi ní owó bàǹtàbàǹtà báyìí.
Owó mà tó yàn, kò sẹ́dá tó lè dúró níwájú Ọlọ́run tó lè ṣe.
Àfi kí bàbá ká mi máa wọn oníṣẹ́ rẹ̀, bàbá ká mi mọ́ wọn.
Àmín.
Ẹ ṣé gan ni.
My pleasure, my pleasure. Ọmọ mọ́mì, mo jẹ́ fine girl. From time to time, màmá check on. Ẹ̀yin náà ẹ má jí ọ̀ sí mi o.
Àtọ̀ nǹkan, màá máa pè yín.
All right, ẹ jẹ́ kí n máa lọ sí.
Ẹ ṣé, thank you.
All right, darling, take care. Kó tọ́jú mọ́mì o.